Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Support to the president-elect by continuing to pray fervently for him. What is your birthday message for him?
Well, I mean, just to thank God on his behalf for his life and for the success in the election. I'm sure he's very grateful to God and thankful for what Almighty Allah has done for him. Our prayer is for Allah to be with him, to guide him, so that he can achieve those things that he desires for this country. Because he has a lot of plans. We just pray that all those plans will materialize and it will impact our people, this country, positively.
There are so many expectations, no doubt, from what people have said here, that they would like Asiwaju to do immediately step into office. What would be your own word of advice?
Well, if I want to advise him, I think I will advise him privately. But basically, I mean, to be on a more serious note, our country is going through a tough time, a very tough time. There are all sorts of challenges. So sometimes, like I remember what President Obama said, he said it will be tougher before it gets better. So one of the things he has said is, oh, let's remove the subsidy. So that will impact people, it will hit their pockets. But ultimately, we have to look at the end game in terms of subsidizing those fuel or using those money to build our future. So a lot of communication has to happen, but I know it's tough, and when he's determined, he's able to achieve what he wants. So my advice, of course, is to continue on those paths for those things that will affect a lot of Nigerians very, very positively.
How can you describe him?
You all know him, so what am I describing? No, so he has gone around the country, and a lot of people have seen him around the country. I think he's a man that is bold, that is determined, and he perseveres a lot. He doesn't run away from challenges. So he's a man that understands what it needs for a nation to be developed. And I just pray that we will be able to do all those things in his mind to achieve that greatness for this country.
Thank you, sir.
Very much.
Mo kí speaker, mo gbára ẹgbẹ́ ìdí gbogbo government functionaries tó wà níbí. Mo kí brother ọba ní gbogbo àti láti tí wà rẹ̀, mo fi kí gbogbo òṣèlú tó wà níbí. Jàmá ẹ̀fẹ́ lọ́dún. Wọ́n á gbára kábíyèsí ọlọ́tọ̀, mo bá mi kí gbogbo royal fathers. Mo kí ará lọ́kùnrin àti lóbìnrin pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Ìjókòó èmi ní ìjókòó ọpẹ́ ni. Deputy Governor, tọ́lọ́run ò bá ṣe báyìí fún wa, kí la fẹ́ ṣe? The last Hajj tá a lọ tá a dé. Láti jẹ́ mẹ́wàá. Àwa dé Ìkẹjà, àwọn bàbá kan wá ń wí nǹkan kan. Ntọ́ wí yẹn, ó lè jẹ́ kí n sunkún. Ẹ̀ ní bínú. Wọ́n lá dúpẹ́ fún Olúwa tó ní ká lọ Mọ́kà ká dé. Tá a bá lọ, tá ò bá bọ̀, láti Olúwa lẹ́jọ́. Omi dẹ̀ bọ́ lójú mi. Mo wá rántí iye àwọn tá a ti ṣe. Mo rántí iye àwọn tí wọ́n kú sọ́hùn. Mo wá ní for us láti padà wálé.
Mo sọ fáwọn èèyàn nínú analysis mi lẹ́yìn ọ̀kan pé election tó delicate jù láyé la dì tán ní federal government. Ó delicate. Àkọ́kọ́, àwọn kan dìbò lórí ẹ̀sìn, àwọn kan dìbò lórí tribe, ẹ̀yà. Ṣùgbọ́n mo bá mùsùlùmí, mo fẹ́ ká àdìsàpọ̀ntì ara wa. A dìbò fáṣíwájú torí kó jẹ́ mùsùlùmí. Dẹ́kun ọkàn mo sọ ọ́ níbi kan pé tó bá ń ka mùsùlùmí tó bá kùn l'Abẹ́òkúta, aṣáájú ò ní sí nọ́mbà 10 o. Mo fọlọ́ búra, tó bá yẹ kó bá ṣí náà gbé lọ o, táàbà fi owó sí o. Ṣùgbọ́n we voted for competence. We voted for a track record. A dìbò fún skill, that managerial skill tó yí Èkó padà láti bí àìní nǹkan tó wá di tó ní. A dìbò fún ìmọ̀ àti òye fún ìlú tí 52% economy gbogbo Nàìjíríà ń gbé bẹ́ẹ̀, ó dẹ̀ manage it successfully. So tí a bá lérò pé ìbò wa torí pé aṣáájú jẹ́ mùsùlùmí ni, no. It is.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.